Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Fún dídá tó dá ẹ̀mí wa sí ayérayé, gba ọpẹ́ wa.
Amen.
Fún ìgbélékè orúkọ rẹ lórí ayé wa, lórí amóhùnmáwòrán yìí, bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Lórí àwọn ènìyàn tí ń gbọ́ wa nílé lóòrèkóòrè, bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, lórúkọ Jésù, ibi ò ní bá yín.
Amen.
Wàhálà kò ní bá yín o.
Àmín.
Ìdààmú kò ní jẹ́ pé yín o.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ tèmi, máa bá wa lọ.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí ọ̀lẹ.
Last week, we spoke about indolence.
Lónìí, a fẹ́ sọ ọ̀nà àbáyọ fún ọ̀lẹ.
Today, we want to mention the way out for the indolent ones.
Kí nìdí tí ọ̀lẹ fi ní ọ̀nà àbáyọ?
Why is it that the indolent have the way out?
Ìdí ni pé Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀.
The reason is that God created them that way.
Ènìyàn ò kàn lè dáyé kó lóun ò ní ṣiṣẹ́.
Yeah, one cannot just get to the world and say they will not work.
Èèyàn ò lè dáyé kó lóun ò ní ṣiṣẹ́ rárá rárá.
One cannot get to the world and say he will not work at all.
Òun ó dẹ̀ jẹ, òun ó mu, òun ó tẹ́ ara òun ní ọrùn.
He will eat and drink and satisfy himself.
Òun ó bí ìyàwó, òun ó níyàwó, òun ó bímọ ọkùnrin, òun ó dẹ̀ bímọ
He will have wife, he will have children.
Ó túmọ̀ sí pé ọ̀lẹ nìkan ló wà lẹ́yìn wọn tán fi sọ̀lẹ.
That means the lazy people, they have somebody that is backing them.
Ta lẹni tọ̀hún?
Who is the person?
Òun ni ẹlẹ́dàá tó dá wọn o.
Is their creator,
Jésù Kristi ni o.
Jesus Christ.
Tí ọ̀lẹ bá lè fi ayé ẹ̀ fún Jésù lónìí,
If a lazy person can give his or her life to Jesus today and start praying
tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, tó bẹ̀rẹ̀ sí ní lọ sí church, tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀,
and start attending church services and start interceding,
orí ọ̀lẹ a máa bọ́ rẹ̀ rẹ̀ o.
A lazy person can be free.
Ọlọ́run lè ṣe o.
God can do it
Nítorí wípé òun ló ṣe wọ́n bẹ́ẹ̀.
because He created them that way.
Mọ ọ̀nà àbáyọ fún ọ̀lẹ.
The way out for the lazy ones.
Ìkíní ni pé ọ̀lẹ gbọ́dọ̀ mọ Jésù,
The first one is that a lazy fellow must know Jesus
kó sì kó ọ̀lẹ rẹ̀ lé e lọ́wọ́ o.
and commit his or her way to his hands.
Nítorí òun nìkan ló lè ran ọ̀lẹ lọ́wọ́ o.
Because he alone can help the lazy ones.
Ẹni tí ì ṣọ̀lẹ gan, Ọlọ́run náà ní ràn lọ́wọ́.
Somebody who is not lazy, God is one assisting them.
Bèlèǹtàṣe ìwọ ọ̀lẹ, Ọlọ́run náà ní ó ràn ọ́ lọ́wọ́.
Not to talk of a lazy one. Because it's God that will help you.
Ẹ jẹ́ ká wo ìrànlọ́wọ́ gbogbo tí Ọlọ́run lè ṣe fún ọ̀lẹ
Let us consider some of the help that God can render to the and this way out.
àti ọ̀nà àbáyọ yìí nínú ìwé Àìsáyà 40 verse 18.
Isaiah Isaiah chapter 40, verse 18.
Àìsáyà 18.
Ta ni ẹ̀yin ó ha fi Ọlọ́run wé?
So ti rí ẹni tó dá ọ̀lẹ nù, ta ló lè fọlọ́run wé?
Who can you liken God to?
Ẹ́ ẹ́
Tàbí àwòrán kí ni ẹ̀yin ó fi ṣe àkàwé rẹ̀?
Ta àwòrán ta ló lè fi ṣàkàwé Ọlọ́run?
Or what likeness will you compare unto him?
Òun ló dẹ̀ dá ọ̀lẹ yìí.
And he created the lazy ones.
Kí ló dé tí ò lọ bá ẹni tí kò lákàwé?
Why didn't he go and meet somebody that has no comparison?
Kí ló dé tí ò lọ bá ẹni tí a lè fi nǹkan kan wé láyé?
Why can't he go and meet somebody that cannot be compared to anything in the world?
Kí ló dé tí ò lọ bá Ọlọ́run ẹ̀?
Why can't he go and meet his God?
Ẹni tó ṣe lọ́lẹ̀.
He that created him as lazy.
Ṣé bí ó dá ọ lọ́lẹ̀ kó o lè mọ Jésù yìí ni?
He created you lazy so that you can know Jesus.
Ó lè wàásù fáwọn ọ̀lẹ bíi tiẹ̀ pé nígbà tí mo yí padà, ayé mi dára.
You'll be able to preach to lazy ones like you that when I met him, my life was changed.
Ẹ jẹ́ ká wo verse 25 to 26.
Let's see verse 25 of the same chapter.
Ǹjẹ́ ta ni ẹ̀yin ó ha fi mí wé?
Ta lẹ lè fi Ọlọ́run wé o tó dá ọ̀lẹ?
Tàbí ta ni èmi ó bá dọ́gba?
Ta ni Ọlọ́run bá dọ́gba?
Ẹni mímọ́ wí.
Ọlọ́run sọ̀rọ̀ lọ́wọ́ tó 26.
God is
Gbé ojú yín sókè sí ibi gíga,
Ẹ gbé ojú yín sókè sí ibi gíga.
kí ẹ sì wò ó.
Ẹ wò ó.
Ta ni ó dá nǹkan wọ̀nyí?
Ta ló dálẹ̀?
Tí
Ta ló dólówó? Ta ló dá tálíkà?
Who created the rich, the poor?
Ọlọ́run ló dá gbogbo wa o.
The lazy, God created all of Who created all these
Ta ló dá nǹkan wọ̀nyí?
tí ń mú ogun wọn jáde wá ní ìyè.
things?
Ṣe rí báyìí tí ń mú ohun gbogbo jáde wá ní ọ̀kẹ́ àìníye.
Bringing out Numerous ways is God.
Ọlọ́run náà ni. Kí ló dé tọ́lẹ̀ ò fàyè ẹ̀ fún?
Why don't the lazy ones give their life to this God?
Ẹ wá wò ó nínú ìwé Àìsáyà 45
Now consider the book of Isaiah chapter 45,
verse 5 to 8. Kí ló wí?
verses 5 to 8. What does it say?
Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn.
Ṣé orí ìwọ ọ̀lẹ?
You lazy ones, I'm telling you today,
mo sọ fún ọ nílé lénìí. Olúwa tó dá ọ lọ́lẹ, lọ bá.
God that created you as lazy, go and meet him.
Ó lóun ní Olúwa o.
He said he's the Lord.
Kò sí Ọlọ́run kan lẹ́yìn mi.
Kò sí Ọlọ́run kan o, ìwọ ọ̀lẹ.
Mo dì ọ́ ní àmùrè.
Sórí bẹ́ẹ̀, òun nìkan ló ní oore ọ̀fẹ́ láti dì ọ́ ní àmùrè.
Bí ìwọ kò tilẹ̀ ti mọ̀ mí.
O ò mọ Ọlọ́run àbí? O ò tún mọ Jésù, ìwọ ọ̀lẹ. Òun ló lè dì ọ́ lámùrè.
You, the lazy one, you don't know God, Jesus is the one that can guide you.
Kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi.
So ti rí Kò sí ẹlòmíràn tó lè gba ọ̀lẹ.
No one can save the lazy ones.
Èmi ni Olúwa, kò sí ẹlòmíràn.
Àfi ikú nìkan o.
Well, maybe except death.
Torí wọ́n ti sọ wípé lára àwọn tí a kó lé ikú lọ́wọ́, ọ̀lẹ wà láàrin.
Among those that have been handed over to death, lazy ones are among them.
Ṣùgbọ́n dípò tí wọ́n ó fi kó ọ lé ikú lọ́wọ́ kó pa ọ́ láì tí tọ́jọ́,
Instead of you being handed over to death to kill you before the time,
kí ló dé tó o gba Jésù báyìí?
Why don't you accept Jesus now?
Àìfẹ́ gba Jésù ẹ̀ yìí.
Your failure to accept Jesus,
O ò dẹ̀ ọ̀lẹ, wọn lè gbà ọ́ níbikíbi.
Even in your laziness, nobody can rescue you.
Kí ló dé tó o kọrí sí ṣọ́ọ̀ṣì?
Why don't you head straight Why don't you go to prayer mountain?
Kí ló dé tó o gborí òkè lọ? Mi ní kó lọ máa tọrọ bárà o.
I never said you go and be begging for alms.
Lọ wá ojú rere Ọlọ́run.
Go and seek for God's favor.
Kọ́lọ́run kó ṣàánú fún ọ.
That God should have mercy on you.
Kó lè yí ìgbà rẹ padà.
That can turn around your situation.
Kó lè yí ohun gbogbo padà sí rere fún ọ.
So that can turn everything around for good.
Verse 5 to 8.
Mo dá ìmọ́lẹ̀.
Tí oríṣẹ́ Ọlọ́run tí mo ní kó lọ báyìí, ìwọ ọ̀lẹ.
The God I said you go and meet, He created
Òun ló dá ìmọ́lẹ̀ o.
Mo sì dá òkùnkùn, mo ṣe àlàáfíà.
the light.
Sórí báyìí, Ọlọ́run tí mo ní kó lọ bá, òun ló dá òkùnkùn o.
God that I said you meet, He created the darkness.
Òun náà ló dá àlàáfíà o.
Mo sì dá ibi.
He created peace.
Sórí Ọlọ́run tí mo ní o lọ bá, òun ló dá ibi o.
The God that I said you should go and meet created evil.
Èmi Olúwa ni ó ṣe gbogbo
Òun ló dá gbogbo ẹ̀ pátápátá.
He said, I, the Lord, do all these things.
Àsìkò ti tó fún wọ ọ̀lẹ o láti lọ fàyè ẹ̀ fún Jésù.
It is high time for you lazy ones to go and give your life to Jesus Christ.
Òun nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ fún ọ.
He alone is the way out for you.
Ẹ jẹ́ ká wo Isaiah 40, ó sì kù.
8. Kọ sílẹ̀, ẹ̀yin ọ̀run, láti òkè wá, kí ẹ sì jẹ́ kí òfurufú rọ òdòdó sílẹ̀.
Ṣe rí báyìí?
Jẹ́ kí ilẹ̀ kí ó là.
Òfurufú kó rọ òdodo sílẹ̀.
Let the heaven pour out righteousness.
Ọlọ́run yìí náà ni.
Is the same God.
Kí ló dé tí wọ́n lè ò faramọ́ báyìí?
Why don't you lazy ones cleave to this God?
Ìyá rẹ ò lè gbà ọ́ o.
Your mother cannot save you.
Bàbá rẹ ò lè gbà ọ́.
Neither can your father.
Ẹ̀gbọ́n rẹ ò lè gbà ọ́.
Your elder siblings cannot save you.
Àbúrò ẹ ò lè gbà ọ́.
Your younger ones cannot save you.
Tó o bá mọ̀ pé o fẹ́ kó dára fún ọ, tó o fẹ́ ní ọjọ́ rere, tó o fẹ́ ṣẹ́kù, lọ gba Jésù ní Olúwa.
If you know you want to be well off, you want to have a good future, you don't want to die prematurely, Go and accept Jesus Christ.
Lọ gba Jésù ní Olúwa.
Go and accept Jesus as your Lord.
Torí ọjọ́ ń bọ̀, àwọn tó ń dáṣọ fún ọ yẹ, wọ́n máa fi bú ọ o.
Because the day is coming, those that are giving they will abuse you.
Àwọn tó ń fún ọ ní tọ́rọ́kọ́bọ̀ kó o fi jẹun yẹn,
Those that are giving you peanuts to live with,
ọjọ́ tán bá fún ọ, ó tán náà nù o.
the day they don't give you, that means it's over.
Ọlọ́run ni mo ní kó o lọ bá o.
I said you go and meet God.
Ó tó gbẹ́kẹ̀lé o.
It's sufficient to rely on.
Ó tó gbani o.
It's one that can save.
Gbanigbani lọ́jọ́ ogun lè Alágbára gan sátọ̀ ọ́.
It's the mighty one in the Even the strong men, they run to
Kí ló dé, ìwọ ọ̀lẹ, tó lè sátọ̀ Ọlọ́run rẹ lọ?
you. Lazy ones, why don't you run to your God?
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And God shall help us.
Jẹ́ kí ilẹ̀ kí ó là, kí ó sì mú ìgbàlà jáde.
Kílẹ̀ kó là. Kó mú Ọlọ́run ló lè mú ìgbàlà fún ọ, ìwọ ọ̀lẹ o.
Only God can bring you salvation.
Sì jẹ́ kí òdodo kí ó hù sókè pẹ̀lú rẹ.
Ṣe rí báyìí, ìwọ ọ̀lẹ, lọ gba Jésù.
Lazy ones, go and accept Jesus.
Olúwa ni ó dá.
Kò sọ́nà tí o lè gbé gbà o.
No other way out.
Ẹ jẹ́ ká wo Isaiah 40,
Isaiah chapter 40,
verse 28 to 29.
Verses 28 to 29.
Ìwọ kò tí ì mọ̀.
Torí ìwọ ọ̀lẹ, o ò tí ì mọ̀ àbí?
Ìwọ kò tí ì gbọ́ pé Ọlọ́run ayérayé Olúwa,
O ò tí ì gbọ́, ìwọ ọ̀lẹ, pé Ọlọ́run ayérayé Olúwa ni.
ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé,
Wo, òun ni ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé.
kì í ṣàárẹ̀.
Wo, ìwọ ọ̀lẹ, ẹni tí mo ní kó lọ bá lè ní kì í ṣàárẹ̀ o.
Bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú un.
Ẹ ọ̀lẹ, mo ní o lọ bá Ọlọ́run tí àárẹ̀ kì í mú, tọ̀rọ̀ rẹ ò ní sún.
Kò sí àwárí òye rẹ̀.
Kò sí àwárí fún òye Ọlọ́run o. Òun ló dá ọ, ó mọ̀ bí ó ṣe ṣe o.
He's not that created you and he knows how to go about it.
To twenty nine.
Ó ń fi agbára fún aláàárẹ̀.
Ṣé o ti rí o, ìwọ ọ̀lẹ, àwọn aláàárẹ̀ gangan tán jẹ́ alágbára tó tí ogun kan sọ wọ́n di aláàárẹ̀, ó ń fún wọn ní agbára o. Ìwọ ọ̀lẹ, lọ bá, ó máa fún ọ lágbára.
He gives power to the faint.
Ó máa ṣọ̀nà àbáyọ fún ọ.
He will make a way out for you.
Ó sì ń fi agbára kún àwọn tí kò ní ipá.
Sórí ìwọ ọ̀lẹ, Ọlọ́run ṣetán láti fi agbára kún ọ.
God is ready to endue with power.
Ó lóun fi agbára kún àwọn tí kò ní ipá.
He gives power to those that have strength.
Nínú èyí tí ẹ̀yin ọ̀lẹ ti jẹ́ ọ̀kan.
In which you, the lazy ones, are one of them.
Kí ló dé tó o gba Jésù báyìí?
Why don't you accept Jesus now?
Ta ló ń dì ọ́ lọ́wọ́?
Who is hindering you?
Kí ló ń dì ọ́ lọ́nà?
What is debarring you?
Sáwọn tí ó fi ọ́ ṣe ẹ̀sín àti ẹlẹ́yà lọ́jọ́ iwájú.
See those that will mock you and jest at you.
Ó jẹ́ lọ fayé ẹ̀ fún Jésù.
You better go and give your life to Jesus.
Tètè sáré lé bàbá yẹ.
Please run to him now.
Aláàánú ni.
He's a compassionate one.
Ó mọ̀ pọ́lẹ ni ọ́.
He knows you are lazy.
Ó máa sọ̀nà àbáyọ fún ọ.
He will make a way out for you.
Praise the Lord.
Hallelujah.
To 29. Ẹ jẹ́ ká wo Òwe àbí Isaiah 50 7, verse 7 to 9.
Isaiah chapter
Nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́.
So ti rí, tó o bá jọ̀lẹ, Olúwa Jèhófà ṣetán láti ràn ọ́ lọ́wọ́.
The Lord God Jehovah is ready to assist you.
Ọlọ́run Jèhófà máa ran ìwọ ọ̀lẹ lọ́wọ́.
The Lord Jehovah will help you, the lazy ones.
Nítorí náà èmi kì yóò dààmú.
Sórí tó o bá fẹ́ ìdààmú láyé, ìwọ ọ̀lẹ, tó o sì fẹ́ kú ikú kíkú, lọ gba Jésù sínú ayé ẹ̀.
If you don't want trouble, you don't want to die prematurely, go and accept Jesus into your life.
Òun nìkan ló lè ràn ọ́ lọ́wọ́ o.
He alone can assist you.
Nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle.
Sórí báyìí, lọ gbé ojú rẹ sókè bí òkúta líle sí Ọlọ́run yẹn.
Go and set your eyes on God like a flint.
Ó máa ṣe.
He will do it.
Ó máa mú ìgbà rẹ yí padà.
He will turn around your situation.
Ó máa mú egungun rẹ sọjí.
He will make your bones to revive.
Ó máa tú ayé ẹ ṣe.
He will reform your life.
7 to 9.
Èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí.
Sórí báyìí, ọ̀lẹ tí mò ń bá sọ̀rọ̀, tó bá lè ṣe,
The lazy ones I'm talking to, if you can do it, I believe that you shall not be put to shame.
mo gbàgbọ́ pé ojú kò ní tì ọ́. Praise the Lord.
Hallelujah.
Ẹni tí ó dá mi láre wà nítòsí.
Ọlọ́run ní dá ọ̀lẹ ní kíni àárẹ̀.
It's God that justifies
O ò lè dá ara rẹ ní àárẹ̀ ìwọ ọ̀lẹ.
You cannot justify yourself, you lazy ones.
Ta ni ó bá mi jà?
Ṣe ò rí báyìí? Ọlọ́run tó ń dá ọ láre wà nítòsí o.
The God that justifies you is nearby.
Kò sẹ́nì kankan tó lè bá ọ jà o.
Nobody can contend with you.
Ọlọ́run ó sì ràn ọ́ lọ́wọ́.
Jẹ́ kí a dúró pọ̀.
And the Lord will help you.
Ta ní í ṣe ẹlẹ́jọ́ mi? Jẹ́ kí ó súnmọ́ mi.
Tí o rí báyìí? Wo ìwọ ọ̀lẹ, tó o bá lè gba Jésù sínú ayé rẹ, ẹnìkan kò ní bọ́ ọjà mọ́.
You can accept Jesus into your life. Nobody will contend with you again.
Kò sẹ́ni tí ó ṣẹlẹ̀gbẹ́ rẹ ń bì.
Nobody will try to rival you.
Kò sẹ́ni kankan tí ó jáde sí ọ.
Nobody will come out against you.
Kódà bọ́n fẹ́ pè ọ́ lọ́lẹ gan, wọn ní lè pè ọ́ lọ́lẹ mọ́.
If they want to call you lazy, they will not be able to do that.
Nígbà tí Ọlọ́run ti mú ìgbà rere tọ̀ ọ́ wá, Ọlọ́run á tọ́jú ọ̀lẹ o.
Since God has turned around your fortune, may the Lord take us.
Kíyèsí, Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́.
Olúwa Jèhófà ní ràn ọ̀lẹ lọ́wọ́ o.
Ta ni ó dá mi ní ẹ̀bi?
The Lord Jehovah that helps the lazy.
Ẹnìkankan òun dá ọ̀lẹ lẹ́bi tọ́lọ́run bá ti dìde fúnra
Once God arises for the lazy ones, nobody can condemn.
Wò ó, gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù.
Ṣe rí báyìí?
Kòkòrò yóò jẹ wọ́n run.
Gbogbo àwọn tí ń dá ọ̀lẹ ní ẹ̀bi,
All those condemning the lazy ones,
ọ̀lẹ ó wá padà wá di ọ̀gá wọn.
the lazy ones will now become their boss.
Ṣùgbọ́n tó o bá ṣe báyìí bí mo ṣe sọ fún ọ, kó lọ gba Jésù, ewu wà ń bẹ́ẹ̀.
But if you don't follow the lay down procedure as I've told you, ah, there's danger there. Oh.
Ewu wà ń bẹ́ẹ̀.
There's danger there.
Ọ̀nà àbáyọ ó nira díẹ̀.
The way out is a bit difficult.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Mo tún sọ fún wa wípé ọ̀lẹ gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run.
I tell us. A lazy person must have his trust in God.
Ọ̀lẹ gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run tó dá lọ́lẹ yẹ.
A lazy person must have his trust in God.
Ẹ jẹ́ ká wo Psalm 34 verse 8.
That Psalms 34, verse number 8.
Verse 8.
Tọ́ ọ wò kí o sì rí pé rere ni Olúwa.
Tọ́ ọ wò. Ìwọ ọ̀lẹ, lọ tọ́ Olúwa wò.
You the lazy one, go and test the Lord.
Lọ fàyè ẹ̀ fún Jésù.
Give your life to Jesus.
Ó rí i pé rere ni Olúwa.
That the Lord is good.
Ìgbà náà ló wàá mọ̀ pé ó dá ọ lọ́lẹ lóòótọ́, ṣùgbọ́n ó gbé ọ, ó dẹ̀ rù ọ́ pátápátá.
And you know that He created you lazy truly, but He has uplifted you and He has assisted you.
Ó sì ràn ọ́ lọ́wọ́. Ó dìde fún ìrànlọ́wọ́ rẹ láàyè ńlá.
He has arisen for your help.
Nítorí náà, lọ tọ́ Jésù wò kó o lè rí wípé rere ni.
Therefore, go and taste Jesus and see that the Lord is good. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé.
Sórí báyìí, ìwọ ọ̀lẹ, tó o bá gbẹ́kẹ̀lé, ó di alábùkún fún.
You lazy ones, if you trust in Him, you are blessed.
Tó o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run,
If you trust in the Lord, you are blessed.
ó dà alábùkún fún o. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo Jeremiah 17.
Let's see Jeremiah chapter 17.
Jeremiah 17 verse 7 to 8.
Jeremiah chapter 17, verses 7 to 8.
Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa.
Ọ̀lẹ, tó o bá lè gbẹ́kẹ̀lé Olúwa, ó dà alábùkún fún.
If you can depend on the Lord, you are blessed.
Tí o sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ.
Ọ̀lẹ, tó o bá lè fi Olúwa ṣe olùgbẹ́kẹ̀lé rẹ, ó dà alábùkún fún.
If you can make the Lord your trust, your hope, you are blessed.
Verse 7 to 8.
Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi.
Sórí ìwọ ọ̀lẹ tó gbẹ́kẹ̀lé Olúwa, ní ìgbẹ̀yìn ó dàbí igi tí a gbìn sẹ́bàá odò.
Tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ á na gbòǹgbò rẹ sí ẹ̀bá odò. Àwọn ọ̀tá rẹ ò ní lè rí àléébù ọ̀lẹ lára rẹ rárá.
Tí kì yóò bẹ̀rù bí ooru bá dé.
Kò ní bẹ̀rù ooru, kò ní bẹ̀rù ooru, nítorí pé ẹni tó ń tì lẹ́yìn yẹ ó ní agbára ju ẹ̀mí ọ̀lẹ tó ń gbé inú ẹ̀ lọ.
He will not be afraid of it because his backer is more powerful than the spirit of laziness in him.
Ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù.
Ọ̀lẹ nìyẹn o. Ọ̀lẹ náà á wá máa ní ewé tútù.
A lazy one will have a green leaf,
Yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá.
Ọdún ọ̀dá, ọ̀lẹ ò ní lè jáyà mọ́.
and the year of drought, he will not be afraid.
Bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso.
Ọ̀lẹ náà á bẹ̀rẹ̀ sí ní ayé ọ̀lẹ á bẹ̀rẹ̀ sí ní dáa.
He will not stop yielding fruit.
Gbogbo ohun ọ̀lẹ á máa ṣe déédéé.
Everything about him will be coming proper.
Kí ló dé tí ìwọ ọ̀lẹ tó ń gbọ́ mi láṣálẹ́ yìí?
Why don't you lazy one listening to me this night?
Kí ló dé tó fàyè ẹ̀ fún Jésù?
Why don't you give your life to Jesus?
Àìní Jésù ẹ̀ ogun kan ni.
Your lack of Jesus is a battle on its own.
Nítorí wípé kò sẹ́ni lè ràn ọ́ lọ́wọ́ o.
Nobody can help you.
Kò sẹ́ni lè ràn ọ́ lọ́wọ́ o.
Nobody can help you except God that created you.
Àfi Ọlọ́run tó dá ọ nìkan. Òun nìkan ló lè gbà ọ́ nípò yìí.
He alone can deliver you.
Ẹ jẹ́ ká wo Psalm 40
Let's see Psalms 40,
verse 4.
Verse number 4.
40
Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀.
Sórí báyìí, ìwọ ọ̀lẹ, tó o bá lè gba Jésù sínú ayé rẹ, kó o bẹ̀rẹ̀ àdúrà lónìí, kó o bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀, kó o bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ìyànjú láti máa gbàdúrà fún ọ.
You lazy ones, you can accept Jesus into your life. Start praying today. Start fasting. Start allowing minister of God to pray for you.
Má fi ara rẹ pamọ́.
Don't hide yourself.
Ó rí i pé ayé rẹ á bẹ̀rẹ̀ sí ní ní ìyípadà.
Your life will be transformed gradually.
Àwọn kò ṣeé ṣe yẹ á bẹ̀rẹ̀ sí ní di ṣíṣe.
Those impossibilities become possible.
Four.
Tí kò sì ka onírera sí, tàbí irú àwọn tí ń yà sí ọ̀nà èké.
Ṣe ti rí báyìí? Bíbélì sọ fún wa, ìbùkún ni fún ọ tó o bá gbẹ́kẹ̀, verse 4 alone. Verse 4, ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa.
Blessed is that man that maketh the Lord his trust.
Tí kò sì ka onírera sí, tàbí irú àwọn tí ń yà sí ọ̀nà èké.
Tí kò ka onírera sí, Tàbí àwọn tí ń yà sí ọ̀nà èké. Ẹ jẹ́ ká wo 8 to 11 ẹ̀.
Verses 8 to 11.
Inú mi dùn láti ṣe ìfẹ́ rẹ.
Ọ̀lẹ, jẹ́ kínú rẹ dùn láti ṣe ìfẹ́ Ọlọ́run.
Ọlọ́run mi ní tòótọ́.
Ìwọ ṣé o ti rí báyìí? Ọ̀lẹ ló ń sọ̀rọ̀ yìí, inú òun dùn láti ṣe ìfẹ́ Ọlọ́run ní tòótọ́.
He's ready to do the will of God.
Òfin rẹ̀ ń bẹ ní àyà mi.
Ọ̀lẹ, jẹ́ kí òfin Ọlọ́run wà ní igbá àyà rẹ.
Let the laws of God be in your chest.
To 11.
Èmi ti wàásù òdodo nínú àwùjọ ńlá.
Ṣé o ti rí báyìí? Ìwọ ọ̀lẹ, ìwọ náà tún gbọ́dọ̀ máa wàásù fáwọn ọ̀lẹ ẹlẹgbẹ́ ẹ, káwọn náà lè yí padà, kí nǹkan lè yí padà sí rere fún wọn.
You lazy man, you need to preach to your fellow lazy ones.
Kíyèsí, èmi kò pa ètè mi mọ́, Olúwa.
Ṣé o ti rí? Ọ̀lẹ ènìyàn gbọ́dọ̀ máa gba àdúrà ní ìgbà gbogbo, kò gbọ́dọ̀ pa ètè mọ́.
A lazy one must pray all the time.
Ìwọ mọ̀.
Ọlọ́run mọ èyí.
Èmi kò fi òdodo rẹ sìn ní àyà mi.
Ṣe rí báyìí? Kò fi òdodo rẹ pamọ́ sí àyà rẹ̀.
Èmi ó sọ̀rọ̀ òtítọ́ àti ìgbàlà rẹ.
Ṣe rí báyìí? Ọ̀lẹ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ òtítọ́ àti ìgbàlà Ọlọ́run ní ìgbà gbogbo.
Èmi kò sì pa ìṣeunfẹ́ rẹ àti òtítọ́ rẹ mọ́ kúrò lọ́dọ̀ ìjọ ńlá.
Kò gbọ́dọ̀ pa ìṣeun ìfẹ́ àti òtítọ́ Ọlọ́run mọ́ títí ọjọ́ ayé ẹ̀ gbogbo. Yóò sì máa kọ́ ọ̀lẹ ẹlẹgbẹ́ ẹ̀ náà káwọn náà fàyè wọn fún Jésù.
He will teach fellow lazy ones to give their life to Christ.
Bó ṣe ṣe bó ṣe ṣe kó fi di pé òun náà ayé ẹ̀ yí padà, á fi kọ́ wọn.
He will do it as his life has been transformed.
Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Amen.
Ọ̀lẹ gbọ́dọ̀ fẹ́ràn àdúrà ìgbà gbogbo.
A lazy person must love praying at all times.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Luke 18 verse 1.
Let's see what the book of Luke chapter 18 verse 1 says.
O Luke 18:1. Ọ̀lẹ gbọ́dọ̀ máa gba àdúrà ní ìgbà gbogbo títí ohun gbogbo fi máa yí padà sí rere fún
A lazy man must pray at all times till everything will turn around for good.
18:1.
18:1.
Ó sì pa òwe kan fún wọn nítorí èyí pé ó yẹ kí n máa gbàdúrà nígbà gbogbo.
Ọlọ́run ló pa òwe yìí fún wa wípé
God made the parable unto them, saying,
ó yẹ kí ọ̀lẹ ènìyàn, alágbára gan ń gbàdúrà ìgbà gbogbo.
even strong men, they pray at all times.
Ọ̀lẹ gbọ́dọ̀ máa gba àdúrà ní ìgbà gbogbo.
A lazy fellow must pray at all times.
Kí má sì ṣàárẹ̀.
Kó ọ̀lẹ ò gbọ́dọ̀ sáré nígbà tó o lọ́lẹ, o ò lè ṣe nǹkan kan.
You are lazy.
Ó tún dórí àdúrà gbígbà pé kó o kàn máa bá Ọlọ́run sọ̀rọ̀ títí ìyípadà ó fi dé.
Comes to praying, talking to God till a change will come.
Ọ̀lẹ gbọ́dọ̀ lẹ́mìí àdúrà o.
A lazy fellow must have the spirit of prayer.
Bó ń sùn, kó máa gbà á.
If he's sleeping, he should pray.
Bó káwọ́ gbéra, kó máa gbà á.
If he's folding his hand, he should pray.
Kó káwọ́ kò, kó máa gbà á.
If he puts his hand together, he should pray.
Ọlọ́run tó mọ̀ pé ọ̀lẹ ni ọ́, òun ló ń dá ọ lọ́lẹ, ó mọ̀ bí ó ṣe ṣe.
God knows that He created you lazy.
Tó bá tún dé ṣọ́ọ̀ṣì, kó gbà á.
You get to church, pray.
Tó tún dórí òkè, kó gbà á.
Get to the mountain, pray.
Gbìyànjú, ìwọ ọ̀lẹ, máa gba àdúrà títí ohun gbogbo fi yí padà.
You lazy ones, pray at all times. Everything will turn around.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo Psalm 105 verse 4.
Psalm 105 verse 4.
Verse 105 verse 4.
Ẹ máa wá Olúwa àti ipá rẹ̀.
Ẹ wá ọ̀lẹ, lọ wá Olúwa.
You lazy one, go and seek the Lord and his strength.
Lọ wá ipá ẹ̀.
Ẹ máa wá ojú rẹ̀ ní ìgbà gbogbo.
Ọ̀lẹ, lọ wá ojú Olúwa ní ìgbà gbogbo.
Seek his face evermore.
Òun ló dá ọ lọ́lẹ̀ o.
He created you as lazy.
Kò sẹ́ni lè gbà ọ́ o.
Nobody can save you.
Àfi tọ́lẹ̀ ó bá rìn bíi wèrè.
Except the lazy man will walk like mad.
Àfi tẹ́bi ó bá pa á.
Except he will die of hunger.
Àfi tí ó bá ṣe sàrà.
Except he will just go
Tàbí kó o ṣe nǹkan tí mo sọ lónìí kí ìrìn àjò ẹ kó lè yọrí sí rere nínú ayé.
or do what I asked him to do before his life will make a meaning.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Psalm 105 verse 4.
Psalm 105 verse 4. Ẹ máa wá Olúwa àti ipá rẹ̀.
Wá Olúwa àti ipá rẹ̀.
Ẹ máa wá ojú rẹ̀ ní ìgbà gbogbo.
Lọ wá ojú Olúwa ní ìgbà gbogbo. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìyànjú.
Exhortation.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ìyànjú? Gbogbo èèyàn ní rí ọ̀lẹ fín o.
Everybody, they try to disrespect a lazy fellow.
Kò sẹ́ni tó ń bu ọlá fọlẹ̀.
Nobody honors a lazy fellow.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Isaiah 50 verse 6 sọ.
Let's see what the book of Isaiah chapter 50,
Verse 6.
Okay, verse 6. 6.
50 verse 6.
Isaiah 50 verse 6. What does it say? Mo fi ẹ̀yìn mi fún àwọn aluni.
Ṣe rí báyìí, ọ̀lẹ ń fi eyín ẹnu ẹ̀ bí ẹ̀dá á fi fún ènìyàn, ẹ̀yìn ẹ̀ bàjáre, ẹ̀yìn tó ń kọrùn, á fi ẹ̀yìn ẹ̀ fún àwọn aluli, wọn á lù ú, tó bá kọjá yẹ̀ wọ́n á gba létí ẹni tí ò lágbára.
A lazy man will give his back to the will beat him.
Kò tún lè jà.
He has no power. He cannot fight.
Gbogbo nǹkan ló lọ́lẹ̀ sí.
Everything is lazy about.
Bó ń yàgbẹ́ lákìtàn gan, á máa gbin bí ẹni bímọ.
Even if he wants to defecate on the he will be groaning.
Ọjọ́ wo ni ó ṣe yìí dé ló ṣe gbà?
How long are you going to be doing this?
Ọ̀lẹ ń fi ẹ̀yìn rẹ̀ fún aluni.
A lazy man gives his back to the smiters. Àti ẹ̀rẹ̀kẹ́ mi fún àwọn tí ń tu irun.
Ṣe rí báyìí, irùngbọ̀n ẹrun rẹ̀ yọyọyọ ọ̀hún, ọwọ́ báyìí wọ́n á fi fà á jù.
Even his cheeks, his beard.
Kí ló dé tó lọ́lẹ̀ bí eléyìí?
Why are you this lazy?
Hmm? Torí pé kì í ṣe gbogbo èèyàn ló lè fi ọwọ́ kan ọ̀lẹ lára.
It's not everybody that can.
Ara rẹ̀ á dọ̀tí.
His body will be dirty.
Ojú ẹ̀ á dọ̀tí.
His face will be dirty.
Gbogbo nǹkan ẹ̀ ni ò ní fine.
Everything about him will be ugly.
Irùngbọ̀n agbẹ́ ẹ̀ wọ́n á fi fà á.
Even they will pull him by his beard.
Kò sì sí nǹkan tó lè ṣe sí.
And there's nothing he can do.
Á kàn ṣe sìgósìgó náà síwájú ni.
He will just be walking sluggishly.
Ah, Ọlọ́run o.
May God deliver.
Ọlọ́run ó gbà wá o.
May God deliver us.
Ó fẹ̀yìn ẹ̀ fún aluni.
He gave his back to the smiters.
Ó fi eyín ẹ̀, ẹnu ẹ̀, irùngbọ̀n rẹ̀ fún àwọn tí ó fà á báyìí.
He gave his cheeks to those that pluck off the hair.
Tá a tún sọ̀rọ̀ òdì sí.
And they will speak contrary words to him. Èmi kò pa ojú mi mọ́ kúrò nínú ìtìjú àti ìtútọ́sí.
Ṣé o rí báyìí? Ọ̀lẹ ò pajúmọ́ kúrò nínú ìtìjú.
A lazy person does not keep his face from shame.
Ẹ ọmọ kékeré gan aṣọ ní bọ̀dà Délé, ẹ̀yin náà ẹ ṣiṣẹ́.
Say, "Brother Dele, why don't you go and work?"
Tó bá ń bọ̀ nílé ẹ̀gbọ́n rẹ̀ kan tàbí kinní kan, láti ta ni àwọn ọmọ yẹn ó ti máa sọ.
He's coming from to the house of his sibling.
Ẹ bọ̀dà Délé, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Outside people will say, "Brother Dele is coming, is coming.
Ẹ jẹ́ á tọ́jú gàrí wa.
Let's keep our garri.
Ẹ jẹ́ á tọ́jú iyọ̀ wa.
Let's keep our salt.
Ẹ jẹ́ á tọ́jú ata wa.
Let's keep our pepper.
Ọmọ kékeré ó ti mọ ohun tó bá wá.
Small children, they know what you are there for.
Ọ̀lẹ ò dáa.
Laziness is not good.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ọlọ́run ó gbà wá o.
May the Lord deliver us.
Ọlọ́run ó gbà wá o.
May the Lord deliver us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Òwe 19:15 sọ fún wa.
Let's see what Proverbs 19.
Ìmẹ́lẹ́ múni sun oorun fọnfọn.
Pa ojú mọ́ sùn fọnfọn mọ́. Ọ̀rọ̀ ìyànjú, mọ́ sùn fọnfọn mọ́.
Ọkàn ọ̀lẹ ni ebi yóò sì pa.
Don't go about sleeping deep.
Ọkàn ọ̀lẹ, ebi ń pa á.
An idle soul shall suffer hunger.
Kí ló dé tébi fi ń pa ọkàn ọ̀lẹ?
Why? That an idle soul is suffering from hunger.
Nígbà tó o bá lè ṣiṣẹ́.
And you cannot work.
Ẹ̀yin náà ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò nílé.
Let us look at it Very well at home.
Kéèyàn má lè ṣiṣẹ́.
Somebody cannot work.
Kó má lè gbé, kó má tẹ̀ lè dá nǹkan kan ṣe.
He cannot lift anything.
Kán pèsè bíríkìlà, kò lè ṣe é.
They call for bricklaying, he cannot do it.
Tán ní kán pọn mítà, kò lè ṣe é.
They call for water fetcher, he cannot do it.
Bá ní kó ta nǹkan, kò lè ṣe é.
They say you said something, he cannot do.
Mo gbàdúrà, Ọlọ́run ó mú wa kúrò lóko ọ̀lẹ.
May the Lord take us away from that laziness.
Ṣé ẹ ti rí i pé wọ́n ní bébí bá ń pọ̀lẹ, kẹ́ ẹ jẹ́ kó kú?
If a lazy man is hungry, let him die.
Nítorí wípé bó kú bí ò kú, kò wúlò.
Because whether he dies or not is useless.
Mo gbàdúrà, àní Ọlọ́run ní ṣe wá lọ́lẹ o.
The Lord will not make us lazy.
Ọlọ́run ó tún ayé wa ṣe.
The Lord will reform our lives.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún tèní tí a ti gbọ́. Gbogbo ọ̀lẹ tó gbọ́ mi lónìí, oore ọ̀fẹ́ àti agbára èyí tí yóò fi gba Jésù ní Olúwa àti Olùgbàlà, kólúwa kó fi fún un.
Amen.
Nígbà tó bá wá gba Jésù ní Olúwa àti Olùgbàlà, oore ọ̀fẹ́ tún pẹ̀ èyí tí ó fi yọ̀ǹda ara rẹ̀ pátápátá fún Ọlọ́run, tí ó fi lè gba àdúrà, tí ó fi lè máa gbààwẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí ó máa ṣe àìsinmi nínú àdúrà títí ìgbésí ayé ó fi yí padà sí rere. Oore ọ̀fẹ́, Olúwa yọ̀ǹda fún un.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, ẹ̀yin tẹ́ ẹ lọ́lẹ̀ àdúrà, Olúwa kó ru yín sókè.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ lọ́lẹ̀ àwẹ̀ láti gbà, Olúwa kó ru yín sókè.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ lọ́lẹ̀ iṣẹ́ ṣíṣe nínú ẹbí, Olúwa kó ru yín sókè.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ lọ́lẹ̀ nínú iṣẹ́ téèyàn ti ń rí owó òòjọ́ ná, lórúkọ Jésù, Olúwa kó ru yín sókè.
Amen.
Mo gbàdúrà, gbogbo ẹ̀yin aláìsàn tẹ́ ń gbọ́ mi nílé báyìí, lórúkọ Jésù, Olúwa kó mú yín lára dá.
Amen.
Ogun tó ń jà yín, ẹ̀yin tẹ́ ẹ lógun, kó palẹ̀ ara rẹ̀ mọ́, kó jáde sádágún iná.
Àmín. Àmín.
Ṣe bí a ti kọ́ pé àyà yìí ó pa yín, ẹ̀yin àlejò, pẹ̀lú ìbẹ̀rùbojo ẹ kúrò níbi kọ́lọ́fín ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣàìsàn, gbogbo ẹ̀yin tára ni nílé, lórúkọ Jésù, ogun tó ń jà yín, lórúkọ Jésù, àyà kó pa wọn.
Àmín.
Pẹ̀lú ìbẹ̀rùbojo kan jáde.
Àmín.
Àlàáfíà pípé kó jọba nínú ilé yín, àlàáfíà kó jọba.
Àmín. Àmín.
Ẹ̀yin ìdílé gbọ́nmi sí omi òtó, lórúkọ Jésù, ọ̀nà àbáyọ kólúwa kó ṣe fún yín. Ilé yín kó rójú, ẹ̀dẹ̀ yín kó ráàyè.
Àmín. Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.